Praise the Lord. Mo kí gbogbo inú ilé tẹ́ ẹ ti ń wò mí lásàálẹ̀ yìí. Lórúkọ Jésù, Olúwa wà pẹ̀lú wa, ojú kò ní tì wá o. Ọlọ́run á dúró ti ẹnìkọ̀ọ̀kan wa nínú ìdílé wa. Mo kí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò mí nírú àkókò yìí. Lórúkọ Jésù, wíwá tí a ti ń wá àríwá lásán, ojú ò ní ti gbogbo wa. Kí ni nǹkan tí mo fẹ́ bá wa sọ? Wọ́n ní ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀rẹ̀, kí ló ń fà fún wa? Kí ni nǹkan tó ń fa ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀rẹ̀? Praise the Lord. Kí àwọn nǹkan yìí kó má bàa máa ṣẹlẹ̀, òun la sì torí ẹ̀ wá. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́, ojú kò ní ti gbogbo àwa tá à ń gbọ́ mi. Tá a bá wọlé ayé àgbà tí àwọn màmá wa nígbà tí wọ́n fi ń bímọ, tí wọ́n bá ti ń bímọ yẹn, àwọn ò ní ìdádúró kan wá kan sáà mọ́ bí ọmọ lọ ni. Tí a bá wọlé àwa ń sìn, nígbà táwa wà ní kékeré, nígbà táwọn màmá tí wá ń bí wa, alẹ́ ní méje lọ́wọ́ àwọn òbí wa. Nígbà tá alẹ́ ní méje yẹn, kò sí jíjẹ, kò sí mímu, gbogbo pa fẹ́ lọ sí skul, kò sí owó oúnjẹ, kò sí ìwé, wọn ò lè ràwé fáwọn, ò lè ṣàmójútó wa bó ṣe tó àti bó ṣe yẹ, nítorí pé wọ́n ti bímọ ju ara lọ, wọ́n bímọ ju nǹkan tí wọ́n ní agbára lọ. Bàbá sísì wọn kò gbé mọ́, wọn ò lè ṣètọ́jú wa. A ní láti drop gbogbo wa, a ní láti mọ ṣiṣẹ́, kálukú lọ sí ẹni tí ó lọ kọ́ṣẹ́, ẹni tí ó lọ sọmọ ọ̀dọ̀, kálukú gbàbí tiẹ̀ lọ. Ṣùgbọ́n ọyẹ́ ọ̀làjú la wà yìí fún gbogbo àwọn obìnrin tá à ń gbọ́ wa, kọ́mọ̀ bá mọ́ rí bẹ́ẹ̀. Tá a bá tiẹ̀ wo àwọn obìnrin míì, wọ́n á ní àwọn sá fún ọkọ wọn nípa ìbálòpọ̀. Nítorí kíni? Wọ́n á ní káwọn mọ́ bá lóyún, wọ́n á ní ara ẹlẹ́dẹ̀, wọ́n á ní ẹ̀nà wọn ní, torí ẹ̀ ni àwọn fi ń sá fún ọkọ àwọn láti mọ́ ní oyún. Tá a bá wo àwọn nǹkan yìí, ó máa fa ìṣòro sínú ìdílé kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n bá ti ń sára fún ọkọ ẹ nípa ìbálòpọ̀, àdáyé pé ó ti ran ọkọ ẹ lọ́wọ́ nìyẹn láti ọkìnrin láti lọ fẹ́ ìyàwó mi. Ṣùgbọ́n kí àwọn nǹkan báyìí kọ́ mọ́ bá wáyé, torí ẹ̀ la fi ń sọ fún wa wípé àwọn ọ̀nà tí a lè gbà mọ́ ṣé tó pé ọ̀nà àbáyọ ó máa wà fún wa tí àwa náà fi ní bímọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀. Àìmọye ọmọ kékeré mi lọ́wọ́ àti níta tó pé a lè ṣètọ́jú wọn, tó yẹ pé wọ́n kàn rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri ni. Tá a bá máa rọ ọmọ 10 years mi wá ló ti dẹyẹ, tá a bá máa rọ ọmọ 10 years mi wá ló ti di síkírìkọ̀tì, tá a bá máa rọ ọmọ 10 years mi àti dọ̀ máa ṣẹ́wọ̀ àbá lóòtẹ́ẹ̀lì àbá níbi àpalọ̀. Àwọn ọmọ kéékèèké tó tiẹ̀ yẹ kí ó wà lábí òbí wọn, nítorí pé àwọn òbí mi wà tẹ́ pé wọn ò bìkítà, wọ́n kàn bí ọmọ ni, wọn ò ṣe àmójútó wọn. Àwọn ọmọ yẹn, wọ́n ti wá bí wọn lẹ̀ fún ìṣòro, wọ́n ti bí wọn lẹ̀ fún ìyàjẹ. Ìyá bá tá a bá wo gbogbo àwọn ọmọ tá à ń bí yẹn tó yẹ pé wọ́n ń ṣe síkírìkọ̀tì, tá a bá wo gbogbo àwọn ọmọ tá à ń bí yẹn tá à ń bá wọn lóòtẹ́ẹ̀lì, tá à ń bá wọn nínú ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ̀jẹ̀ rẹ̀ máa béèrè lọ́wọ́ wa, nítorí pé ńgbà tá a lè bí wọn, kí ńgbà tá a lè tọ́ wọn, kí là ń bí wọn fún? Torí ẹ̀ la fi ń gba gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ wa lásàárẹ̀, torí ẹ̀ la fi ń gbà wá nímọ̀ràn wípé ẹ jẹ́ káwa náà wọ́ ọ̀nà àbáyọ sí ọ̀rí ẹ̀ wa, ká má bàa kàn mọ́ bí ọmọ sá, ká má bàa ṣe kíni, ká má bàa mọ bí ọmọ sá, ká bí ọmọ tí a lè tọ́. Praise the Lord. Tá a bá wò ní ayé tá a wà yìí, tí àwọn bá ti bímọ méjì mẹ́ta, ó ti tó orí ọ̀fẹ́ ọkọ̀ fà rẹ̀. Ìwọ̀nba sẹ́tọ̀ bá ń ṣe àwọn ọmọ tó pé ọmọ pé o lè ní agbára láti tọ́, tó jẹ́ pé tí eléyìí bá lọ sí ìtàn, tó lè bá lọ sósì, wàá lè mójútó wọn. Nígbà tó bá lọ síbi iṣẹ́ pàápàá, ọkàn máa balẹ̀. Nígbà tí wọn náà bá ń bí wọn, ọkàn máa balẹ̀. Torí ẹ̀ la fi ń gba àwọn obìnrin nímọ̀ràn wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe tó pé ayé tiwa náà máa dáa. Tá a bá wò wípé àwọn ọkùnrin wọn ò ní wàhálà púpọ̀, lẹ́yìn pé kí ọkùnrin kọ́ dà sí ọ lára, tó bá ti dà sí ọ lára, ìwọ ló máa rú kiri, ọ̀tọ̀ ló máa rú fún oṣù 9, ọ̀tọ̀ ló máa bímọ yẹn. Nígbà tó bá máa bí, wàá jẹ̀rora, ó ní iye wákàtí tó máa fi wà lórí pọ́ńtà ní òromi kó tó di pé ó bímọ yẹn tán. Nígbà tó bá tún bímọ yẹn tán, ọkọ máa gba bí iṣẹ́ tiẹ̀ lọ, ìwọ ló máa ṣètọ́jú ọmọ yẹn fún dídí 3 years. Ọ̀tọ̀ ló máa mú ní ọ̀tọ̀ tó máa fún lóúnjẹ, tó bá wa gbọ́dọ̀ wá jíjẹ múmu. Ọgbà ní ọkùnrin ní wà tẹ́ pé ó lè ti jáde lọ látàárọ̀, ó lè mọ̀ mọ̀ nǹkan tí ìyá àtọmọ jẹ nínú ilé, ṣùgbọ́n kí ìyá mọ̀ bá jẹ wá, kó sì mọ̀ bá ta wá, kí tiwa mọ̀ bá jẹ yà, tó lẹ̀ la fi ń gba gbogbo àwọn obìnrin tá à ń wò wá, la fi ń gbà wá nímọ̀ràn pé ẹ jẹ́ ká náà wá sọ̀tún ẹ̀sìn ara wa. Ẹ má jẹ́ ká torí pé à ń bí pé bóyá èmi jẹ́ ẹlẹ́dẹ̀, pé bóyá rẹ ẹlẹ́dẹ̀ ni èmi, torí ẹ̀ lèmi fi ń sá fọkọ̀ mi pé kí n má bàa lóyún mi. Irọ́, ọ̀nà àbáyọ kọ́ nìyẹn o. Tá a bá wọ àwọn ìjọba wa ti ṣe ayédèrò, wọ́n ṣe àwọn oògùn míì, wọ́n dẹ̀ tó ṣe family planning tó yẹ pé a lè mọ̀ ṣe, tó yẹ pé àwọn nǹkan báyìí kò fi ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbà míì wà tó yẹ pé ọ̀nà míì tún wà tó yẹ pé tí ọkọ àtìyàwó bá jókòó, wọ́n á jọ sọ àwọn ọ̀nà tí wọ́n lè gbé gbà tó yẹ pé oyún ò fi ní dúró. Tá a bá wo èmi sìn, èmi ti bímọ sìn, ọmọ tí jẹ́ last born mi ó ti lé 15 years tẹ́ pé mo ti bí. Èmi ò dé hospital ṣe family planning, mi ò dé hospital, mi ò gbòògùn kankan. Ṣùgbọ́n èmi àtọkọ mi àmọ́ bá ṣé wọ́n ṣe àwọn nǹkan yẹn, ó wà láàrin ọkọ àtìyàwó. Tá a bá wà, àwọn ọkọ wa ló lè ràn wá lọ́wọ́ nípasẹ̀ àwọn nǹkan yẹn, nítorí pé àwọn nǹkan tí wọ́n ń dà sí wa rárá ńgbà bí ó lè fa ìṣòro fún wa. Ọ̀nà wo ni àwọn ọkọ wa lè gbà ràn wá lọ́wọ́? Tó bá jẹ́ pé tí ọkọ àtìyàwó bá ní ìbálòpọ̀, ọkùnrin ló lóore ọ̀fẹ́ láti yọ nǹkan yẹn tó bá ti tásìkò tó ń bọ̀. Obìnrin ò lè mọ̀gbà tó ń bọ̀ lára ọkùnrin, ọkùnrin ló máa mọ̀gbà tó ń bọ̀. Irú àwọn dájú wá sí táwa bá bẹ̀rẹ̀ sí ṣeré tiwa, àwọn ló máa yọ. Tí tèmi bá máa wá, èmi ni máa mọ̀ pé tèmi máa wá. Wọ́n á ṣe sùúrù fèmí tẹ́lẹ̀ pé kí ara tèmi kọ́ wálẹ̀, nítorí pé ńgbà tó bá fẹ́ wálẹ̀ yẹn, ìgbà ló mọ́ dùn mọ́yàn, á rí i pé a máa wà mọ́ra wa. Ṣùgbọ́n tí a bá lè yọ, tí ọkọ wa bá lè ṣe ìrànwọ́ yẹn fún wa, á jẹ́ nǹkan tó máa rọrùn fún wa, á jẹ́ nǹkan táwa náà máa gbégbé àyàfíà tó pé àní máa pòye hospital ní gbogbo ìgbà. Nítorí náà, ẹ̀yin arábìnrin tẹ́ ń wò mẹ́, tí àwa àtọkọ wa tá a bá lè jókòó, tí a lè gbọ́ ìmọ̀ràn yìí, ó máa ṣe wá láǹfààní. Àǹfààní pípọ̀ ló máa ṣe wá nínú ìdílé wa. Á jẹ́ káwa pàápàá ká lè jèrè ọmọ. Nígbàkúgbà tí ìwà àtọkọ ẹ bá.
Bá ti ń ṣeré lórí bẹ́ẹ̀dì, tí ọkọ ẹ bá lè lórí ọ̀fẹ́ tó bá lè yọ irú àwọn daddy tí wá sí nígbàkúgbà táwa bá ń ṣe, wọ́n á ṣe sùúrù fẹ́mi, wá jẹ́ kí ara tèmi wá. Nígbà tí ara tèmi bá wálẹ̀ tán, ìgbà yẹn ni ara tí wọ́n máa béèrè pé báwo ni. Tí wọ́n bá sọ pé ara tèmi ti wálẹ̀, ìgbà yẹn làwọn máa tó jẹ́ kí ara tí wọ́n wálẹ̀. Tí ara wọn bá dẹ̀ ti ń bọ̀, wọ́n á dìde ni, wọ́n á yọ sí mi lára, wọ́n á dà sí mi lára. Wọ́n bá dẹ̀ ti dà sí mi lára, màá bo bedroom, màá lọ wẹ̀, màá túnra ṣe, òtítọ́ nìyẹn. Ṣùgbọ́n tí ọkùnrin bá wá ń dà síbẹ̀, tó dà síbẹ̀ lónìí, tó dà síbẹ̀ lọ́la, tó wò pé o ti ṣe family planning, àwa nítorí pé iṣẹ́ tí àwa ń ṣe, oríṣiríṣi ìrírí ayé la ti rí. Ó gba àwọn ẹ̀mí ẹ̀wọ̀n tó amẹ́yẹ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń wá sí ọ̀dọ̀ wa, tó jẹ́ pé oríṣiríṣi àwọn condition ni wọ́n ti ń gbé wa. Ẹlòmíràn ló ń ṣe family planning, òun sọ lọ́dún kan, ṣùgbọ́n nígbà tó máa tọ́dún kó tó di pọ́pọ́dún kan yẹn, ìṣe ni kinní yẹn já sóhun nínú. Nígbà tó já sí nínú, tó padà lọ sí hospital, wọ́n á kàn sọ fún pé kọ́ ọmọ wa gbà tọ́jú, kò sí bí wọ́n ṣe fẹ́ yọ kinní yẹn, kò sọ́nà àbáyọ, ikùn máa wú, á dàbí á wà nínú ìnira. Irú arábìnrin yẹn wà nínú ìnira láì mọ iye ọdún, tó yẹ pé nígbà tó bá yá, ikú lọ́gbẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n kí àwọn nǹkan báyìí kọ́ mọ́ bá máa ṣẹlẹ̀ sí wa, torí ẹ̀ la fi ń mú àwọn ọ̀nà àbáyọ bí kọ̀ọ̀kan wá fún wa pé kí àwọn obìnrin náà ká lè bá gbégbé ayọ̀, kí àwọn obìnrin náà ká lè bá gbégbé ìdùnnú, kí ọkọ wa pàápàá àti àwọn ọmọ wa kí wọ́n lè bá àríwá pẹ́pẹ́pẹ́, ká má bàa máa pòyì hospital. Àìmọye oògùn mi lẹ́nu mi bá ti gbẹ́kẹ̀lé, á ní tí n bá ti lò oògùn, tèmi àtọkọ mi bá ní ìbálòpọ̀, kò ní dúró. Ó ti rí láṣìírí àwọn nǹkan yẹn tó yẹ pé ńgbà tóyún bá máa dúró, á kàn bọ́ sójijì. Àríyá 40, àríyá 50 bí ìtọ́ yẹ pé ó kàn lóyún òjijì lẹ́kọ̀ọ́ ti bímọ ti pẹ́. Ṣùgbọ́n nítorí pé àwọn nǹkan tá à kíyèsí ara tá à ti fojú wo yìí pé agbẹ́kẹ̀lé family planning, àbá agbẹ́kẹ̀lé oògùn kan, àbá agbẹ́kẹ̀lé abẹ́rẹ́ oní abẹ́rẹ́ ló ń gbà, àwọn nǹkan tá à ń gbà yẹn ó ní repercussion tó yẹ pé ó ń fà sí wa lára. Ṣùgbọ́n kí àwọn nǹkan yẹn kó má bàa máa ṣẹlẹ̀, torí ẹ̀ la fi mú àwọn ọ̀nà àbáyọ míì wá. Torí ẹ̀ la fi ń gbà wá nímọ̀ràn pé ọ̀nà àbáyọ míì wà tí ọkọ àtìyàwó tá a fi lè yẹnjú ara wa. Ọ̀nà àbáyọ míì wà tó fi lè máa sáfọkọ rẹ nípa ìbálòpọ̀, nítorí pé kò sí ibikíbi tí ìbálòpọ̀ bá ti mẹ́hẹ̀, ilé yẹn ò lè tó, ilé yẹn máa máa dàrú ni, kò ní sífẹ̀ẹ́ níbẹ̀. Tó bá tiẹ̀ ti di pé wọ́n ń sá fún ọkọ rẹ nípa ìbálòpọ̀, tó ń sá nítorí pé kọ́ ọmọ bá lóyún, tó ń sá nítorí pé kọ́ ọmọ bá dá láìsàn bí nǹkan, ó ṣeé ṣe kí ọkọ rẹ sọ pé, "Ah, ọwọ́ ẹ̀ lọ́wọ́, òun fẹ́ lọ fẹ́ ìyàwó kékeré," torí pé o ti lọ́kọ ẹ̀ síta nìyẹn. Ṣùgbọ́n kí nǹkan yẹn mọ̀ bá rí bẹ́ẹ̀ fáwọn obìnrin tá à ń wò mí, nítorí pé gbogbo nǹkan ti di ìrọ̀rùn fún wa. Torí ẹ̀ làwa tá a mọ̀ nípa ẹ̀ la fi ń wá sí ọ̀dọ̀ wa pé ẹ jẹ́ káwa náà ṣe kíni, ẹ jẹ́ ká gbọ́ àwọn ìmọ̀ràn tá a mú wá fún wa kí àlàáfíà lè bá a dé sí wa. Nítorí pé tí wọ́n bá dálẹ̀ sí wa, tí wọ́n bá dálẹ̀ fún wa tán, àwọn obìnrin la máa máa sáré kiri. Àìmọye ẹlòmíì ló ṣe family planning yẹn tó jẹ́ pé ó di cancer wọn lára, tó jẹ́ pé ńgbà tó pé hospital títí títí wọn ò rí ọ̀nà àbáyọ, àfìgbà tí ẹlòmíì kú. Àìmọye ẹlòmíì lọ yí pé ó ń lóògùn tó jẹ́ pé ẹlòmíì kàn máa wá kàn máa tóbi, nítorí pé àwọn nǹkan tí ó ń lò yẹn ó máa ní repercussion tó máa máa fà sí lára. Ṣùgbọ́n kí àwọn nǹkan wọ̀nyí kó bàbá máa ṣẹlẹ̀ sí wa, torí ẹ̀ la fi ń sọ fún wa wípé ẹ̀yin arábìnrin tẹ̀ ń gbọ́ mi nínú ilé, ẹ pé ọkọ yín kalẹ̀, ẹ jọ jókòó, kẹ́ ẹ jọ gbọ́ àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ jọ gbọ́ prógrámù yìí, kẹ́ ẹ jọ ṣàtúnṣe wípé òkè o, ọ̀nà wo làwa náà fi lè gbà, ẹ jẹ́ ọ̀nà wo làwa náà fi lè gbà tó fi jẹ́ pé a gbọ́dọ̀ gbé nígbà àlàáfíà, ọ̀nà wo làwa náà fi lè gbà tá fi lè gbé nígbà ìdùnnú, ọ̀nà wo làwa náà fi lè gbà tá fi ní máa pòyì hospital ní gbogbo ìgbà, tó fi jẹ́ pé ọkọ rẹ ò ní máa lọ sí hospital, wọn ò ní máa wówó ìtọ́jú fún ọ ní gbogbo ìgbà, tó fi jẹ́ pé wọn náà máa gbégbé ìdùnnú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká ṣe àtúnṣe kí àwọn akọtọkọ wa ká jọ jókòó, káwa náà dẹ̀ lè ṣe jìnnà. Ẹ jẹ́ ká lè ṣe jìnnà sínú ilé wa, ẹ jẹ́ ká lè ṣe jìnnà sínú ìdílé wa. Tá a bá wo gbogbo àwọn olówó mi, á rí i pé wọn ò bímọ ju ọmọ méjì lọ, á rí i pé wọn ò bí ọmọ ju ọmọ mẹ́ta lọ. Tó ọ̀pọ̀ jù ní ọmọ mẹ́ta. Tí ọmọ mẹ́ta tá a bí yẹ, alágbára láti tọ́ wọn, alágbára láti tọ́ wọn sọ́nà, nítorí pé tí wọ́n bá ti pọ̀ jù, ó ṣeé ṣe ká mọ̀ lè kí wọ́n mọ̀ lè gbọ́ nǹkan tí a bá ń sọ. Àní agbára láti tọ́ gbogbo àwọn ọmọ yẹn. Torí náà, gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ẹlòmíì àti ẹ̀sọ́ pé à nítorí pé obìnrin lòun ń bí, torí òun ń wá ọkùnrin, ọkùnrin tóun ń wá yẹn ló jẹ́ kó mọ bímọ lọ. Ábí kìíní, ábí kejì, ábí kẹta, ábí kẹrin, ábí karùn, ábí kẹfà, ábí títí tó máa fi dórí méje. Ọkùnrin, ọkùnrin, ọkùnrin ló sì ń wá. Òkè ọbẹ̀ wo ni kì í sọmọ láyé tá a wà yìí? Ẹ jẹ́ ká wo ìyàwó Adérẹ̀mí Tinubu, ẹ jẹ́ ká wo wọ́n sí bí obìnrin ni wọ́n. Ẹ jẹ́ ká wo orú ipò tí wọ́n wà lónìí, tí ipò gidi kọ́. Ta ni ọ̀bẹ náà kí ibi tí màmá wa wà lónìí? Ta ni ọ̀bẹ náà fọ́mọ ẹ̀yìn pé kí ọmọ tòun náà dérú ipò yẹn? Má torí pé òun bí obìnrin kó torí ẹ̀ sọ́ra rẹ di nǹkan míì kalẹ̀, mọ́ sọ́ra rẹ di olórí burúkú. Má torí pé òun bí wá ọkùnrin, má torí ẹ̀ sọ wípé kí ìṣẹ́ wa máa dọ́gba nínú òdílé yín, káyè máa mọ rìnrìn pọ́njú, kí ẹ má lè gbọ́ bùkátà lórí àwọn ọmọ, kí ẹ má lè rá àwọn ọmọ yín lọ sí skul lásìkò táwa yìí, kí ẹ má lè sojúṣe yín lórí àwọn ọmọ yín. Má torí pé òun wá obìnrin àbọ̀ òun wá ọkùnrin, má torí náà máa bí ọmọ lọ. Kò sí ní tí kì í sọmọ o. Bójú ọkùnrin lọ́lọ́run fún ẹ, bójú obìnrin lọ́lọ́run fún ọ, àlùbáríkà lójú, àlùbáríkà ló ṣe kíni, àlùbáríkà lójú. Káṣẹ̀ máa fi àdúrà ràn àwọn ọmọ wa lọ́wọ́. A rí pé gbogbo ibi tí gbogbo iṣẹ́ tí ọkùnrin ń ṣe ní.
Ayé àtijọ́, a rí pé gbogbo nǹkan yẹn ni àwọn obìnrin náà ti ń ṣe nísìn. Kò síbi tí wọn ò tí ń lo obìnrin nínú politician nísìn. Bó bá jẹ́ pé governor ni, wọ́n ti ń lo obìnrin. Tó bá jẹ́ pé akíní senator ni, wọ́n ti ń lo obìnrin. Gbogbo àwọn ipò ńlá ni àwọn obìnrin wa náà ti ń wà tí Ọlọ́run ti ń gbé wọn ga. Gbogbo àwọn obìnrin, ẹ má jẹ́ ká máa wò, ẹ má jẹ́ ká máa rẹra wa sílẹ̀, ẹ má jẹ́ kí wọ́n wá sọ wá di ìdàkudà, nítorí pé ńgbà tí wọ́n bá lò wá tán tó di wípé àwọn ò lè jáde, ẹlòmíì wà tó pé obìnrin mi kò tí ì dé stage kankan, ó lè mọ́ ju 40 years lọ, á kàn máa da omi lábẹ́ ní, nítorí pé àwọn nǹkan tó ti fara ṣe, omi yẹn á kàn máa jáde ni, kò ní lè stop lára ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ wá dìdàkudà. Ẹ jẹ́ káwọn obìnrin fúnra ara wa, ẹ jẹ́ ká máa wá ní bá a ṣe máa gbègbè àlàáfíà, ẹ jẹ́ ká máa wá bá a ṣe máa ṣe ojúṣe wa lórí àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa wá báwa náà ṣe máa gbọ́ bùkátà lórí àwọn ọmọ wa. Àwa nìkan la lè bá ọkọ wa sọ pé, à lágbájá, wàá gbọ́ program, ìwọ náà wàá gbọ́ bí wọ́n ṣe là wá lọ́yẹ̀, tí àwa náà máa fi ṣe kíni, tá a máa fi léṣe jìnnà nínú ìdílé wa, tí sì òfin ní bá wa múlẹ̀ bí ọ̀gbẹ́ ẹṣu. Lórúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo ìdílé tó ń gbọ́ mi, ìṣẹ́ kò ní bá ìmúlẹ̀ bí ọ̀gbẹ́ ẹṣu. Gbogbo ìṣẹ́ tó wà nínú ìdílé yín, Ọlọ́run á mú kúrò. Torí náà, gbogbo ẹ̀yin arábìnrin tẹ́ ń gbọ́ mi, mọ́ torí pé òun wá ọkùnrin kó mọ́ bí ọmọ lọ, mọ́ dẹ̀ torí pé ọkùnrin ló ń bí kí wọ́n sọ pé òun wá obìnrin kó mọ́ bí ọmọ lọ. Nígbà tó bá bí wọn tọ́tọ̀ bá lè sojúṣe lórí wọn, ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn á béèrè lórí ẹ̀. Má jẹ́ ká bí àwọn ọmọ tó pé ọmọ máa dà lúrú, má jẹ́ ká bí àwọn ọmọ tó pé ọmọ máa pa wá lẹ́kún, ẹ má jẹ́ ká bí àwọn ọmọ tó máa dójú tì wá. Ẹ jẹ́ ká bí àwọn ọmọ tó jẹ́ pé ẹnu wa máa ká, tó jẹ́ pé àwa náà máa ṣe kí ni, tá a máa lẹ́nu ọ̀rọ̀ lórí wọn, tó jẹ́ pé àtàwọn ọmọ yẹn bá béèrè nǹkan, káwa náà lè sojúṣe wọn lórí wọn. Kì í ṣe pé torí pé ẹ̀gbọ́n béèrè, àbúrò béèrè, gbogbo ẹ̀ wá papọ̀ sójú kan, àní lè sojúṣe wọn. Ẹ jẹ́ ká bí àwọn ọmọ tó jẹ́ pé a lè tọ́. Ẹ jẹ́ ká worú àwọn àǹsìn, nítorí pé àwọn bàbá wa ti bí, àwọn ìyá wa ti bí ọmọ púpọ̀, kò sí ní tí wọ́n lè rán lọ sí school gbà yẹn. Àwọn ìyá wa ló ṣe mistake gbà yẹn torí pé kò tí ì sí ọ̀làjú, ṣùgbọ́n nísìn ọ̀làjú ti wà, àti rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń là wá lọ́ọ̀yà àwọn nǹkan tá a lè ṣe tó fi jẹ́ pé àní ṣubú. Tó bá dẹ̀ jẹ́ pé family plan náà nìwọ náà lè ṣe, tí wọ́n bá ti gbẹ̀ nímọ̀ràn, tí wọ́n ṣe ní counseling fún ẹ, tó bá jẹ́ pé ọkọ rẹ ò lè yọ wẹ́, o lè forí ọ̀fẹ́ gbé. Tó bá dẹ̀ jẹ́ pé oògùn àbí abẹ́rẹ́ náà ni, tó bá ti mọ̀ pé ó bẹ́ẹ̀ lára mu, o lè mọ continue. Ṣùgbọ́n tá a bá lè ṣe nǹkan tí mo sọ yẹn, òun ló dáa jù, wípé èmi àtọkọ mi àjọ ń ṣeré ìfẹ́, ó dẹ̀ tásìkò tí ara wọn fẹ́ wálẹ̀, wọ́n dẹ̀ yọ, wọ́n dẹ̀ dà sí ọ lára, wàá dẹ̀ lọ sí kíni, wàá lọ pín ara ẹ̀, wàá rí wípé àlàáfíà máa dé sí ọ. Nítorí pé àwọn nǹkan tí wọ́n ń dà sí ọ lára yẹn pàápàá, ó máa ń fa àìsàn fún obìnrin nígbà míì. Torí gbà míì wo obìnrin mi wà tẹ́ pé kò sí menses mọ́, tí obìnrin ò bá sí menses mọ́, tó yẹ pé kò sí menses mọ́, tí wọ́n bá ń da àwọn nǹkan yẹn sí lára, ó ṣeé ṣe kí ó jẹ́ pé àwọn àìsàn míì ọmọ máa develop ẹ̀. Ìgbó torí pé ó kíní yẹn ń parẹ́ mẹ́ lára nípasẹ̀ oògùn tó ń lò, àbí nípasẹ̀ family planning tó ṣe, àbí nípasẹ̀ abẹ́rẹ́ tó gbà, àwọn nǹkan yẹn ń ṣe kí ni, wọ́n ń parẹ́ mẹ́ lára. Bí wọ́n ṣe ń parẹ́ mẹ́ lára, ó ní àwọn iṣẹ́ burúkú kan tó máa máa ṣe nínú okùn rẹ. Wàá kàn rí pé wàá máa develop àwọn àìsàn míì nínú ara, wàá kàn rí pé inú lónìí, inú lọ́la, ẹ̀jẹ̀ ríru, gbogbo àkàn máa ń ṣe ọ́. Wàá kàn rí pé wàá tóbi, wàá rò pé ìfọ̀kànbalẹ̀ ni. Ìfọ̀kànbalẹ̀ kọ́. Obìnrin ìwọ̀nba lóbìnrin gbọ́dọ̀ tóbi jù pàápàá. Wàá kàn rí pé wàá máa pòyì hospital gbogbo, wàá máa ṣe test oríṣiríṣi, wàá máa sọ pé wọn ò ní nǹkan kan. Nípasẹ̀ àwọn nǹkan tó yẹ pé wọ́n ń dà sí wa lára, ó lè fa àwọn àìsàn míì sí wa lára, ó lè fa àwọn àjàkálẹ̀ àrùn míì sí wa lára, ó lè máa fa àwọn bí nǹkan míì tó yẹ pé ọmọ máa bàjẹ́ nínú okun wa. Nítorí náà, tí àwọn ọkọ wa bá lè ràn wá lọ́wọ́ láti máa yọ, wọ́n ràn wá lọ́wọ́ ni, àdẹ̀mọ́ dúpẹ́ lọ́wọ́ pé wọ́n ṣe, nítorí pé wàá lè gbégbé àlàáfíà, nítorí pé wàá lè gbégbé dùnú. Ọ̀rọ̀ pé inú dùn mí kò ní sí lọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ pé inú kan mí kò ní sí lọ́rọ̀ rẹ. Nítorí náà, mo rọ gbogbo àwọn obìnrin tá à ń gbọ́ mi lásàlẹ̀, ẹ má jẹ́ ká máa ṣe agídí. Ọ̀rọ̀ agídí kò ṣeé ṣe bí ìbálòpọ̀. Ọ̀rọ̀ pé mò ń sá fún ọkọ mi kò ṣeé ṣe fún ìbálòpọ̀. Àtúnṣe níwọ àtọkọ rẹ máa ṣe kíni, níwọ àtọkọ rẹ máa wá solúsàn lẹ máa wá sí gbogbo nǹkan yẹn tó fi máa máa lọ ní ìrọwọ́ lọ́sẹ̀, tí ẹ̀yin náà máa fi lè tó àwọn ọmọ yín síbi tó dáa, tí ẹ̀yin náà fi máa táwọn ọmọ tí náà máa fi dàbí àwọn Olúrẹ̀mí Tinubu, bí àwọn ìyá wa yẹn, Olúrẹ̀mí Tinubu. Nítorí pé kò sí ọmọ tí kò lè dé ipò gíga. Ó wà lọ́wọ́ àwọn òbí bá bá ṣe lè tọ́ àwọn ọmọ wa sí, ó wà lọ́wọ́ àwọn òbí bá bá ṣe lè gbìyànjú lórí àwọn ọmọ wa sí. Nítorí náà fi ń sọ fáwọn obìnrin lónìí wípé mọ́ torí pé àwọn ẹlẹ́dẹ̀ ni ọwọ́ ń bímọ lọ, mọ́ torí pé ẹlẹ́dẹ̀ ni ọwọ́ aṣọ rẹ̀ di apẹ̀rẹ̀ tòmátò àbọ̀sẹ̀rẹ̀ di apẹ̀rẹ̀ àjàsẹ́, mọ́ mọ́ bímọ lọ kó wá jókòó rẹ́gẹ̀dẹ̀, kó lọ́kọ rẹ sọ pé wọ́n kọ́ ọmọ ṣiṣẹ́, torí ẹ̀ ni wọ́n fi jókòó bí kò sá mọ́ bímọ kó ọmọ tọ́jú wọn. Wọ́n ń torí ẹ̀ bẹ́ẹ̀ o, jáde kí wọ́n náà ṣe kí ni, kí wọ́n náà fine, nítorí pé atẹ́gùn àlàáfíà bí wọ́n ṣe ń dàbí ọmọdé kéré ní gbogbo ìgbà. Kò sígbà tí a rí wọn tí a ní fi wọ́n tọrọ gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wọn, kí wọ́n lè bá fi wọ́n náà yan gàn rere. Torí ẹ̀dá fi ń sọ fún wa gẹ́gẹ́ bíi pé àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ìbálòpọ̀ ó ṣe pàtàkì láàrin ọkọ àtaya, ṣùgbọ́n bó ṣe ṣe pàtàkì tó, bẹ́ẹ̀ ló ṣe tó léwu, ló ṣe pé káwọn obìnrin ṣe kíni, ká mọ̀ bá ṣe máa bá ọkọ wa sọ̀rọ̀, tí ọkọ wa náà máa jókòó tó máa gbọ́ àwọn prógámù yìí, tó jẹ́ pé gbogbo ọ̀nà tí wọ́n fi lè máa yọ látara wa, tí wọ́n fi lè máa dà sí wa lára, tó jẹ́ pé wọ́n lè máa ṣe fún wa, ó wà pàtàkì. Lórúkọ Jésù.
Jésù, Ọlọ́run á fún wa ṣe. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ilé yín àtọ̀nà yín kò ní dàrú o. Olúwa wà pẹ̀lú yín o. Ìwọ̀nba dẹ̀ ni obìnrin gbọ́dọ̀ sanra mọ́ mọ́, torí pé gbogbo ọkàn ti wá balẹ̀, kọ́kàn mọ́ jẹ́ gbogbo ẹ̀ lọ́tún, kọ́ mọ́ jẹ́ gbogbo ẹ̀ lọ́sì, kọ́ mọ́ fọ̀tún jẹ́, kọ́ mọ́ fòsì jẹ́, kó jókòó rẹ́gẹ̀dẹ̀. Tóbìnrin bá ti sanra jù, tí ò lè gbéra, tí ò lè gbapá wákàn ní ìyá yáàdì, ìyá yáàdì, ìyá yáàdì yẹn. Nígbà tó bá dẹ̀ yẹn, tọkọ ẹ́ rí i pé ò lè ṣeré bó ṣe dá, ọ̀dẹ̀ lè jáde, á dẹ̀ lọ́wọ́ ọmọ kékeré kan tó yẹ kó lè mọ tẹ̀lé òun jáde, tó sì lè gbéra kánkán nígbà tí wọ́n bá lè gbéra kánkán mọ́. Torí náà, àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká torí pé a lórí ọ̀fẹ́ kan ká wá mọ̀ sí orí ọ̀fẹ́ yẹn jẹ. Ẹ má jẹ́ ká sí orí ọ̀fẹ́ yẹn, ẹ má jẹ́ ká sí lò. Ẹ jọ̀ọ́, Olúwa ràn wá lọ́wọ́, nítorí pé gbogbo ìgbà la gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ṣe eré orí bẹ́ẹ̀dì, nítorí pé kò sárúgbó. Ọ̀rọ̀ pé mo ti dàgbà mi ò soge kọ́, owó ni kò sí lọ́wọ́ onítàn. Ọ̀rọ̀ pé mo ti dàgbà mi ò ní ìbálòpọ̀ kọ́, àárọ̀ o. Tí ọba sì ní àlàáfíà tí ààrẹ ti ń gbé torí àlàáfíà sọ fún wa wípé títí tá a máa fi wọ 60, tá a máa fi wọ 70, àlàáfíà yẹn gbọ́dọ̀ wà lára wa. A gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ mọ ṣe ojúṣe yẹn gẹ́gẹ́ bí ìbálòpọ̀. Àìmọye o, tí a bá ti ní orí ọ̀fẹ́ tó yẹ pé gbogbo ara wa sì ń di pépé, a rí pé bá a wọ 60 years, ẹlòmíì ò dé mọ̀, bá a wọ 70 years, ẹlòmíì ò dé mọ̀. Ìbálòpọ̀ yẹn á sì mọ ṣe kíni, á sì mọ lọ láàrin ọkọ àtaya wa níwọ̀n bá tá bá ti rí pé táwọn méjèèjì bá ti ń dàgbà, bẹ́ẹ̀ náà ló ṣe máa máa dàgbà sí lára wa. Kì í wá sí pé kí wọ́n ti fi àyè lẹ̀ kí ọkọ ẹ ti fẹ́ yàwó mi, àbí wọ́n ti di oníyàwó méjì, àbí wọ́n ti da alágbèrè, kọ́ dẹni tí ò sùn lé mọ́. Ẹ má jẹ́ ká sọ ọkọ wa di ẹni tí ò sùn lé nítorí ìbálòpọ̀. Ẹ má jẹ́ ká sọ ọkọ wa di ẹni tí ò sùn lé nítorí ìbálòpọ̀. Ó ṣe pàtàkì fún wa láti máa ṣe kíni, láti máa sojúṣe wa. Ó ṣe pàtàkì fún wa láti máa tọ́jú ọkọ wa. Ó ṣe pàtàkì fún wa láti tọ́jú àwọn ọmọ wa. Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo àwọn obìnrin, owó wa ní gbogbo ẹ̀ wà. Ọ̀nà tí a lè gbà tọ́jú àwọn ọmọ wa, ọ̀nà tá a lè gbà tọ́jú àwọn ọkọ wa, ọ̀nà tí a lè ṣe tọ́jú pé àní bí ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀rẹ̀, ọwọ́ àwọn obìnrin lọ́wọ́ o. Mọ́ torí pé bóyá owó wà lọ́wọ́ ẹ̀kọ́ ẹ̀ lónìí, nítorí ẹ̀ ni wọ́n fi wá ń bímọ lọ, nítorí pé owó wà lọ́wọ́ ẹ̀. Tó bá yá, ìwọ tiẹ̀ lọ́ máa da o, kọ́ mọ́ bá a da tiẹ̀, tó má bàa di tiẹ̀. Torí ẹ̀ la fi ń sọ fún wa pé ṣàtúnṣe, tètè wá solúsàn sọ̀rọ̀ rẹ̀, torí nígbà tó bá ti bímọ tán, wàá kàn máa pariwo lọ́sùn, wàá máa pariwo lọ́sì. Ọkọ dẹ̀ ni ó ti jáde lọ látàárọ̀, ìwọ ló ní nísinmi lọ́ máa gbé nígbè ìnira, kọ́lọ́ mọ́jà gbé nígbè ìnira. Ṣùgbọ́n kí ìrọ̀rùn lè bá dé báwọ̀ náà, bí ọkọ ẹ bá ṣe ń yọ bí ọjọ́, kí wọ́n máa náà ṣe kí ni, kí wọ́n náà máa yọ bí ọjọ́, kọ́ máa sakọ, kí wọ́n náà máa dùn rí láwùjọ. Tí ọkọ ẹ bá lọ sí patí tó jẹ́ patí kìíní, tí wọ́n káyọ̀jọ gbé báàgì, kí wọ́n náà tẹ̀ sí kíni, kó tẹ̀ lọ́kọ rẹ. Kì í ṣe pé kó o ti wá dàgbà sínú ilé, kí wọ́n ti ó dì sínú ilé, kó o mọ̀ ṣe é mú jáde mọ́. Irọ́ o, Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Gbogbo àwọn obìnrin tá à ń gbọ́ mi, lórúkọ Jésù, Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. Kọ́ mọ́ bá rí bẹ́ẹ̀ la fi ń gbà wá nímọ̀ràn pé ọ̀nà àbáyọ ó wà fún wa yàtọ̀ sí pé a ṣe family planning. Ọ̀nà àbáyọ ó wà fún wa yàtọ̀ sí pé a lo oògùn. Ọ̀nà àbáyọ yàtọ̀ sí pé a gba abẹ́rẹ́. Ọ̀nà àbáyọ wà fún wa. Ọ̀nà àbáyọ náà la ti ń ṣàlàyé fún wa látàárọ̀ pé tí orí ọ̀fẹ́ bá wà, tí a bá jọ jókòó pẹ̀lú ọkọ wa, a lè mọ yọ. Tí ọkọ wa bá ti lórí ọ̀fẹ́, kí ọkọ wa má jẹ́ kó dùn mọ́ òun jù. Nígbà tó bá ti ń bọ̀ yìí, tí ọkọ wa bá lè ràn wá lọ́wọ́, tó bá dìde lórí wa, tó bá dà sí wa lára, a rí wípé àlàáfíà dé sí wa, àlàáfíà dé sí ìdílé wa. Nígbà tí wọ́n bá ń pè wá lẹ́ẹ̀kan, àwa lè mọ dá lẹ́ẹ̀mẹ́ta, nítorí pé ọmọ máa yá wa lára láti ṣe kíni, láti dáhùn. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Olúwa fọmọ bíbí, Ọlọ́run á dá yín lóhùn. Gbogbo tẹ́ tí ń ṣe tí kò dọmọ, lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń ṣe láti ní lórúkọ Jésù, Ọlọ́run á dá sọ̀rọ̀ ayé yín. Ayé yín kò ní wà bákan náà mọ́. Bóyá ìwọ ń wojú Olúwa fọ́kọ nílé ni, mo gbàdúrà wípé Ọlọ́run á yàn tiẹ̀ fún ọ. Bóyá ìwọ wọ̀ nínú àìsàn ni, mo gbàdúrà wípé Ọlọ́run á mú ọ kúrò nínú àìsàn. Gbogbo àkéte àìsàn àti àkéte wàhálà àti àkéte ìdààmú tá Ọlọ́run á mú kúrò níbẹ̀. Bóyá wà dẹ̀ lówó nínú ìdílé wa ni, gbogbo ẹ̀ lówó nínú ìdílé yín, Ọlọ́run á mú kúrò. Ọlọ́run á yí sí ẹ̀kan padà, á yí padà sí rere. Ìrànlọ́wọ́ òní Ọlọ́run jọ pè wá fúnra wa. Àwọn obìnrin náà gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ níwọ̀nba tiwa. A gbọ́dọ̀ mọ ṣe kíni, a gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ níwọ̀nba tiwa. A gbọ́dọ̀ mọ dá gbogbo bùkátà bá àwọn ọkọ wa. Àwọn obìnrin dẹ̀ gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ sún mọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí Ọlọ́run ká fi ṣe kíni, ká fi ṣe ọ̀rọ̀ ara wa, ká má bàa ṣe kíni, ká má kí èso àtogun kó má bàa borí wa. Lórúkọ Jésù, ogun ò ní borí wa o. Gbogbo tá à ń ṣe yìí, tá à ti ń tò pọ̀, tá à ń tò pọ̀, tá à ń tò pọ̀, ayé àti àṣetẹ̀ kò ní dàrú mọ́ wa lọ́wọ́. Kí wọ́n má bàa dàrú mọ́ wa lọ́wọ́, torí ẹ̀ la fi gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ sún mọ́ Ọlọ́run. Tí ẹ rí gbogbo nǹkan tá a wá ń sọ iná bàbá wa ń ṣe, a gbọ́dọ̀ mọ gbàdúrà ní gbogbo ìgbà, nítorí pé Sátánì ò sinmi. Onígbàgbọ́ náà gbọ́dọ̀ ṣe kíni, onígbàgbọ́ náà gbọ́dọ̀ sinmi. A gbọ́dọ̀ jẹ́ni tó jẹ́ pé ó lè sún mọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ni tó jẹ́ pé ó lè fi Ọlọ́run ṣe ọ̀rẹ́ rẹ̀ ní gbogbo ìgbà àti lóòrèkóòrè. Bọ́yọ̀ jáde lọ ni, bọ́yọ̀ ń wọlé ni, bọ́yọ̀ ń sùn ni, o gbọ́dọ̀ sún mọ́ Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ kí gbogbo nǹkan tó wà lọ́kàn rẹ kó ṣe kíni, kó jẹ́ mímọ́. Ẹ má jẹ́ ká gbègbè ẹ̀ṣẹ̀. Ẹ má jẹ́ ká ṣe kíni, ẹ má jẹ́ ká gbègbè ẹ̀ṣẹ̀. Ẹ bá jẹ́ Mósè, kò bá jẹ́ Kírísítẹ́nì, kò bá jẹ́ nìkẹta, ẹ má jẹ́ ká gbègbè ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká gbègbè mímọ́. Ẹ jẹ́ ká gbègbè àlàáfíà. Ẹ má jẹ́ ká máa ro ibi sí ọmọlàkejì wa. Ẹ má jẹ́ ká máa wá ṣubú ọmọlàkejì. Ẹ má jẹ́ ká wá ṣubú ọ̀dẹ̀ wa. Ẹ má jẹ́ ká wá ṣubú ọkọ wa. Ẹ má jẹ́ ká wá ṣubú ẹlábàgbélé wa.
Ẹ jẹ́ ká jẹ́ mímọ́. Ẹ wá jẹ́ ká jẹ́ ẹni tó pé ó lè fi àdúrà ran ìdílé wa lọ́wọ́ dáadáa. A gbọ́dọ̀ fi àdúrà ran ìdílé wa lọ́wọ́ dáadáa, káwa náà lè bá a ṣe kíni, ká lè bá a débi ayọ̀ wa. Lórúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin arábìnrin tẹ́ ń gbọ́ mi wípé wà á débi ayọ̀ rẹ o. Bó ṣe wulẹ̀ kó lè tó, ogun ò ní borí rẹ o. Bó ṣe wulẹ̀ kí ìdààmú náà tún pọ̀ tó, lórúkọ Jésù, ìdààmú ò ní borí yín. Gbogbo àwa tí ìdààmú ò ní borí rẹ̀, ó wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká mẹni tó ń gbàdúrà gbà. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó màdúrà gbà. Ẹ jẹ́ ká ṣe kíni, ká jẹ́ ẹni tó màdúrà gbà. Lọ́sàn-án ni, láàárọ̀ ni, lálẹ́ ni, lówùúrọ̀ ni, a gbọ́dọ̀ máa gbàdúrà. Bá a ṣe ń gbàdúrà yẹn, a máa gbà fọ́kọ wa, a máa gbà fọ́mọ wa, a máa gbà fún ayé wa. Mo dẹ̀ mọ̀ pé ní ọjọ́ kan, Ọlọ́run á bá ayé wa pàdé. Ayé wa ò ní wà bákan náà mọ́. Gbogbo tó kù díẹ̀ káàtó nínú àdìlé wa, Ọlọ́run á bá pàdé lórúkọ Jésù. Bọ́lọ́run ṣe ń dá gbogbo èèyàn lò, á dá ayé yín lò. Ọlọ́run tó yí ayé Jábísì padà sí rere, mo gbàdúrà lásàlẹ̀ wípé Ọlọ́run á yí ìdílé yín padà sí rere. Gbogbo tí ń ṣe ìṣòro àìríjẹ, gbogbo tí ń ṣe ìṣòro àìrí, gbogbo tí ń ṣe ìṣòro àìrí náà lílò, lórúkọ Jésù, Ọlọ́run á mú kúrò nínú ìdílé yín, á bá ayé yín pàdé sí rere. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ ká fi ìbálòpọ̀ sí ojúṣe wa. Ẹ jẹ́ ká ṣe ìtọ́jú ọkọ wa. Ẹ jẹ́ ká ṣe ìtọ́jú àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká bímọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀. Ẹ bá fẹ́ bímọ, ẹ má jẹ́ kó ju méjì mẹ́ta lọ. Àwọn tó jẹ́ pé ẹnu wa máa ká, ká má bàa bímọ abẹ́ bíríìjì. Lórúkọ Jésù, mo gbàdúrà wípé ẹ̀ ní bímọ abẹ́ bíríìjì o. Mo gbàdúrà wípé ẹ̀ ní bímọ tí wọ́n jẹ́ pé ó ń fi kú pa bí o. Lórúkọ Jésù, ọmọ tó máa gbẹ̀mí yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ bá wọn bí o. Ọmọ tó máa pa yín lẹ́kún, ẹ̀ ní bá wọn bí o. Ọmọ tí ẹ máa máa bá láàrin òtẹ́ẹ̀lì, tó máa máa fagbó, tó máa máa fa sìgá, tó máa máa gbọ́kùnrin, tó máa gbóbìnrin, lórúkọ Jésù, ẹ̀ ní bá wọn bí o. Ọmọ àríbanújẹ́, lórúkọ Jésù, ẹ̀ ní bá wọn bí. Gbogbo ìdílé tẹ̀ ń gbọ́ mi pé ọmọ àrídùnnú lọ́lọ́run máa fún yín, ọmọ àrídùnnú lọ́lọ́run máa fún yín. Ẹ jẹ́ ká wo bàbá wa Jàgàbá, bàbá wa Tinubu. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá bí ọkàn ṣoṣo, ẹgbẹẹgbẹ̀rún ọmọ ni. Lórúkọ Jésù, ọmọ kan ṣoṣo tó máa là yín, tó máa là yín síre, tó máa là yín sáyọ̀, tó máa là yín sí dùnú lọ́lọ́run máa fún yín. Ọmọ tó máa dé ìbànújẹ́ fún yín, Ọlọ́run ò ní fún yín o. Ọlọ́run á bá ayé yín pàdé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Olúwa fọmọ bíbí, lórúkọ Jésù, Ọlọ́run á fọ ọtọ̀ ká ayé yín, àtẹ̀yìn àtọkọ yín. Lórúkọ Jésù, ọ̀gọ́ Ọlọ́run á fà nínú ayé yín. Ọlọ́run ò ní torí ọmọ, wọn ò ní torí ẹ̀ lé yín síta. Ogun téèyàn fi ń yajúlé ká tó fi ń pò ní bíbà ìpò bíbà kò ní jẹ́ ti yín. Ogun téèyàn fi ń sí káàkiri ọkọ kò ní jẹ́ ti yín o. Ogun téèyàn fi ń fọkọ àárọ̀ àbí tọkọ ọ̀sán téèyàn fi ń fi sílẹ̀ kò ní jẹ́ ti yín. Ọkọ àárọ̀ tẹ́ ti bí òun lọ́lọ́run wa jẹ́ kẹjọ kalẹ̀ nípasẹ̀ ọmọ ẹjọ kalẹ̀ lórúkọ Jésù. Gbogbo tẹ́ ti fi ń yàgàn tó fi dàbí ẹpẹ́ fẹ́ mọ́ sí kiri, Ọlọ́run á parẹ́ lónìí o. Ọlọ́run á fi ẹ̀jẹ̀ rẹ̀ á fi parẹ́ nu ayé yín. Ọlọ́run á fi ẹ̀jẹ̀ rẹ̀ á fi parẹ́ nu ayé yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe dìrọ́mọ̀ pé Jésù kò ní jẹ́ ìṣubú. Ọlọ́run nìkan ló tó gbẹ́kẹ̀lé. Ẹ gbẹ́kẹ̀yìn lé Ọlọ́run, ẹ mọ́ tójú bọlé, ẹ fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Tó bá tásìkò tí yín, Ọlọ́run ṣe tán láti sìn yín nínú lórúkọ Jésù. Nígbà tó bá máa yá, kò ní fi ṣàwátì. Nígbà tó bá máa yá, kò ní bá yín ní bòjì. Nígbà tó bá máa yá, kò ní bá yín lọ́gbẹ̀wọ̀n. Nígbà tó bá máa yá, kò ní bá yín nínú àìsàn lórúkọ Jésù. Ẹ̀mí kì í nira lògbà. Mo gbàdúrà fún gbogbo òdìlé kọ̀ọ̀kan tó ń wò mí lórúkọ Jésù, Ọlọ́run á bá ayé yín pàdé. Ẹ̀ ní mọ bójú ọmọ, gbogbo ẹ̀yin tẹ́ ti bímọ lórúkọ Jésù, ẹ̀ ní mọ bójú ọkọ, ẹ̀ ní gbakọ́ ìbànújẹ́ lórí àwọn ọmọ yín o. Ogun àsáré pè burúkú lórí ọmọ yín, lórí ọkọ yín, lórí ayé yín kò ní jẹ́ ti yín o. Ogun Ọlọ́run àtẹ̀wọ́ Ọlọ́run kó máa bá ayé yín pàdé lórúkọ Jésù. Kẹ́ wọnú ògo yín lọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀ gbogbo ẹ̀yin arábìnrin tẹ́ ń gbọ́ mi, kẹ́ wọnú ògo yín lọ. Gbogbo ẹ̀wọ́n tó sọ pé ẹ̀ ní ṣe rere lójú ẹ̀mí wọn, kẹ́ ẹ̀ ṣe rere lórúkọ Jésù. Gbogbo àwọn tó dúró nídìílé bàbá àbí ìdílé ìyá yín tó lóko ọ̀nà tẹ́ máa gbégbà kó ló akọ́ tẹ́rí wọn pa lórúkọ Jésù, kó ṣe wọn mọ́ṣẹ́. Kẹ́yìn ọ̀tẹ́gbẹ̀ ẹ̀yà arábìnrin tẹ́ ń gbọ́ mi, kẹ́ wọnú ògo yín lọ, kẹ́ wọnú òṣèré yín lọ, kí ògo ayé yín kó burú jáde, kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Gbogbo oore àti ayọ̀ àti ìdùnnú tí wọ́n sọ pé ẹ̀ ní ṣe nídìílé bàbá, mo gbà fún yín lásàlẹ̀ kó lọ àkófin lé yín lọ́wọ́ lórúkọ Jésù. Kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe rere, kí ọwọ́ yín kó bẹ̀rẹ̀ sí í yọ, kẹ́ bẹ̀rẹ̀ sí í ríná, kẹ́ bẹ̀rẹ̀ sí í lílò, kẹ́ ẹ dọlọ́mọ, kẹ́ ẹ daláyọ̀, kẹ́ ẹ dalálàáfíà, kẹ́ ẹ kó nínú ìnira. Kúlọ̀ akọ́jà ló lé yín sí mímọ́, àlàáfíà Ọlọ́run kó gbọbẹ̀ lórúkọ Jésù. Èdè àìyedè láàrin ọkọ àtaya yín, kúlọ̀ akó mọ kúrò. Ìfẹ́ lórúkọ Jésù kó dá padà sínú òdìlé yín. Gbogbo ìkólọ yín, kúlọ̀ akó dá padà. Kólú akọ́jà gbogbo ọdẹ àwọn ọmọ yín kọ́ yà sí mímọ́, kí àwọn ọmọ yín kí wọ́n yà re lójú ẹ̀mí yín, kí wọ́n yà re. Gbogbo ọmọ tẹ́ bí ẹ fẹ̀yìntì jẹun ọgbọ́n, kò ní fi fúláwà rántí yín, ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe yín ṣe. Mo gbàdúrà fún orílẹ̀ Nàìjíríà, kúlọ̀ akọ́ yà sí mímọ́, kólú akọ́ gbà wọlé wa, kólú akọ́ yà àyíká àti àìdá ẹnìkọ̀ọ̀kan sí mọ́. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.